Tó ń pèrè láàfáà tọwá nígbà náà, minister of peace ni wọ́. Kò sẹ́ni tó jẹ́ minister of wàhálà, kò sẹ́ni tó jẹ́ rasulul fitna, òjíṣẹ́ wàhálà bá wà, a'udhu billah, Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Àmọ́ bí tó existence kájọ mọ́ ìgbé papọ̀ táwà ń pèpè sídìí rẹ̀, wallahi àtakò a sì pé láíláyà níjọgbípọ̀, a sì tọrọgún ẹ̀sìn, ọlọ́mọdé àárí. Àmọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ mùsùlùmí, má fi dùn à ní mọ̀ wòran. Ẹni tó bá fẹ́ máa fi ẹ̀tọ́ mùsùlùmí dùn, ó wà fẹ́ máa fàdíjọ́ olórí ànífìwọ́ náà lẹ̀, torí orí ibú lọ fẹ́ yà wọn, orí ibú lọ fẹ́ kó wá fún mùsùlùmí hùn. Ìta ń pọ̀ pọ̀lọpọ̀ sínú ni gbogbo èèyàn ní humanity tó yẹ pé ní tẹ́sìn pè yín sí, tẹ́sìn pè ní humanity fún yín gẹ̀ kò yé yín, ẹ̀gbọ́ yé ẹ̀ sì fẹ́ lò ó. Humanity tàpọ̀ ara yín, ti fẹ́ ẹnu ara yín, tí tẹ́ fi ní lùsì followers àtọ̀nà jẹ́ àtọ̀nà múlẹ̀ ń pèpè sí òun là ní fi yín lọ́rùn lẹ̀. Dá wa padà wá. Mo wá sọ lẹ́ẹ̀kan wípé ní Allah subhanahu wa ta'ala máa wọn ará bí jù wá lọ. Allahu khaliquna, Ọlọ́run ló dá wa. Wa huwa al-a'lamu bina, Ọlọ́run sì mọ̀ ọmọ wá jù wá lọ. Òun lọ́wọ́ pa sákèsí láì mọ́ ìgbà pé àwọn ará bí ta wí, waddu law takfuruna kama kafaru, wọ́n fẹ́ kẹ́ ẹ̀yà kèfèrí báwọn náà ṣe yá ni, fatakununa sawa'a, akẹ́lẹ́bà àdìbá kan náà. Ó tún sọ ń bò mí, ó ní walan tarda millatahum, Jíù àtàwọn Kìrìsìtẹ́nì wọn nígbà wọn sì ní gbà tí yín àfi tẹ́ tó bá tó tẹ̀lé ìlànà wọn. Ìmọ̀nà tọ́lọ́hun sì ní mọ̀nà. Níbòmíì Ọlọ́run tó pè wá sákìyèsí, ó láwọn wo enmity tí ń bẹ lẹ́mìí wọn fún mùsùlùmí. Qad badatil baghda'u min afwahihim, inú ni bí ni àìgbátẹni àìfẹ́tẹni ti hàn nú ọ̀rọ̀ ẹnu wọn. Wa ma tukhfi suduruhum akbar, tí ń bẹ lẹ́mìí wọn wá pọ̀. Làwọn pàkíyèsí mùsùlùmí, wọ́n gọra rẹ̀ mọ́ tẹ̀lé pé ní ọ̀fẹ́ kẹ́nìkan sọ ọ́ lẹ́nu. Ẹni àwọn ọ̀fẹ́ kan mọ́ rí òun lálásejù, aláṣejù kọ́, bọ́ọ̀sì àṣejù gan wọn ọ̀gbọ́ pọ̀ gbádùn tẹ́lẹ̀ náà. Àwọn tí wọ́n ṣe tí wọ́n frankly, tí wọ́n ò ní wọ́rí pẹ̀lú ẹ̀, àwọn ni wọ́n wá consider tí wọ́n ṣe ń tẹ́sìn yẹn bá pọ̀ láṣẹ, àwọn ni wọ́n ń sá fún ẹnu wọn. Jẹ́ kí wọ́n pàkíyèsí wa báyìí, ká wá padà wá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ń ṣẹlẹ̀. Ọ̀pàwọ́ tẹ̀léra wọn ní ìgbàwó láti 28 March nínú ọdún tá a wà yìí, oṣù kẹta kọ́hùn, nígbà tí Ṣọ̀ún tèní tí wọ́n kọ́ issue lẹ́tà sí Grand Chief Imam Ògbómọ̀ṣọ́, Al-Imam Dr. Talha, Ọlọ́run bá ní ṣẹ́ bàbá náà kù lórí dáadáa, Ọlọ́run bá ní ṣàlékún dáadáa rẹ̀ fún wọn, kọ́lọ́kọ́ máa wà tí wọ́n dó lórí déédéé, kọ̀wọ́lá kalima la ilaha illallah. So kí ní bẹ́ẹ̀bẹ́? Òun náà ní wípé ìmáàmù ń bú ọba Ògbómọ̀ṣọ́, ìmáàmù ń bú ọba Ògbómọ̀ṣọ́, ń pọ̀ Ògbómọ̀ṣọ́ ní kírímínà, ọ̀daràn, ń pè é ní àwa ẹ̀sìn mórí, ẹlẹ́sìn amẹ́sìn. Ìmáàmù sì sọ jáde pé nínú sámọ̀nù òun àbínú ìjòkó ṣe wá sí òun, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́ lẹ́tà nù ní 28 March ọdún tá a wà yìí. Ẹlẹ́ẹ̀kejì òun náà lèyí tó ṣẹlẹ̀ ní 24 March àbí May dáre nínú ọdún tá a wà yìí náà, oṣù karùn-ún kọ́hún, ọjọ́ 24 oṣù karùn-ún ọdún yìí, lẹ́tà míì tún wá. Kí ni bẹ́nu lẹ́tà náà? Òun ni wípé ìmáàmù yàn àwọn olóyè kan, Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, Amirul Waizin, Khadimul Ulama, Kanzul Ulama fún ìlú Ògbómọ̀ṣọ́. Kí lọba wá sọ? Ọba ní tó sọ ní àbí tí màmú kò lẹ́tọ̀ọ́ àtorí àbí kí ẹ̀kẹ́ máa ṣe bí ìgbà tó ṣe wípé àbọ̀jẹ ju ọba ìlú lọ lábẹ́ òfin Nàìjíríà ìlú mi ò, lábẹ́ òfin Nàìjíríà tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Àfàbíyàn bá fẹ́ jà fúnrú nǹkan báyìí, à ń bọ̀ wá bẹ̀ bí ìdílé ẹlẹ́ẹ̀kẹ́ júnù tá a wà yìí 2024, Ọjọ́ 10 oṣù tá a wà ń bẹ̀ yìí, tó wà ń bẹ̀ wípé ìmáàmù inform His Majesty nípa lílọ sí hajj tó lọ. Àfáà, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nù ni tí ń dá wàhálà rẹ̀, tí ń dá rúgúdù rẹ̀. Kẹ́nìkan kan jòkó síbì kan kó ní nítorí nǹkan tóun rò pé òun tó àbí tóun rò pé òun jù bẹ́ẹ̀ lọ, kó wá fẹ́ gbé ìtayọ àlà rẹ̀ níbi tá a bá Nàìjíríà délé níyì. Ta ló ní ìlú kan? Ta ló ní state? Ṣé bá a mẹ́ni tó ní local government kọ̀ọ̀kan? Kì í ṣe chairman ló ní ni. Amẹ́ni tó ní state kọ̀ọ̀kan, ṣe kì í ṣe governor ló ní ni? Tọ̀. Local government ní wàá máa sọ wípé ní òun wọ́ ti báyà àbí òun lòun ní kinní kan tẹ́nìkan ò gbọ́dọ̀ ṣe láìsáṣe òun bẹ́ẹ̀. Ẹ dákun, ẹni tó bá fẹ́ dámọ̀ràn bẹ́ẹ̀, ẹni tó bá rò pé òun wọ́ ti bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n sọ fún ní pé àwa kọ́ lọ́ọ́ bá jà. Pèsè wípé olórí àwọn káàní l'Ógbómọ̀ṣọ́, níbo ní lọ tí ń dágbére fún yín? Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, á jẹ́ pé láàrin ẹ̀yin tẹ́ ẹjọ́ jẹ́ lẹ́sìn kan náà síra ara yín, ẹ mọ̀ tán pè ní mùsùlùmí, ẹ mọ̀ tán pè ní ìmáàmù ìlú ni. Èyí wọ̀nyí ní báwọn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní ẹ bá ní béèrè lọ́wọ́ ọba àbọ́wọ́ ẹlòmíì náà wípé òfin ìlú wo ló fún ní agbára tó level yìí tí wọ́n fi á máa checkmate ẹni tó ṣe wípé òun náà láyé ara rẹ̀ adarí ni, ẹ̀yin náà láàyè yín adarí ni. Nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́ làwọn ọba ilẹ̀ Yorùbá ti mọ ti olórí mùsùlùmí fún mùsùlùmí láwùjọ. Là ń pè ní ọba lọ́tọ̀, wọ́n sì mọ ta ní ìmáàmù ìlú lọ́tọ̀. Kódà wọ́n nífẹ̀ẹ́, wọ́n sì gbà fún wọn débi wípé ní wọ́n máa fẹ́ kó ṣe pé tòsí ààfin àwọn ni wọ́n máa kọ́ mọ́sálásí sí. Wípé ní religious intolerance, àìgbára ẹni láàyè. Àá, ẹ dákun, ṣé ẹ wọ́rí kí láti bọ̀ tán ọ̀rọ̀ náà jámọ́ ni? Ẹ wò wípé ní àwọn tẹ́ ń bá fa ọ̀rọ̀ lọ́wọ́ yìí, ìjọ kan ni wọ́n nù lú, odidi ẹ̀dá kan, odidi kéré. Kẹ̀tẹ̀ wá fà á, kẹ fà á, kẹ fà á, kọ́ wá tóra wọn, kọ́ wá di wàhálà. Ṣé wàhálà lẹ fẹ́ fi jọba ìlú ni? Ṣe bí àṣà tí Yorùbá máa ń dá ní pé onílùú ò ní fẹ́ kó tú. Ẹ wò ó wò, kẹ fún ìmáàmù dé level wípé káwọn kí ìmáàmù tẹ̀ mọ́ wà lè jà. Ẹ wò àpọ́nlé tó wà lára ìmáàmù òun. Gbogbo lẹ́tà rẹ̀ tí ń dá padà, kábíyèsí, kábíyèsí, His Majesty, Your Majesty, bí ṣe ń wí inú ni. Kó mọ́ wá fẹ́ sùúrù sí bẹ́ẹ̀, kó mọ́ fi ẹ̀kọ́ ṣe gẹ́gẹ́ bí nǹkan tí Ìsìlámù pa á láṣẹ. Àà, ẹ gbàgbé ọ̀rọ̀ Yorùbá ni. Sún fún mi, sún fún mi, tọmọdé náà bá sún kàn ògiri, yóò yíjú. Bí ọba tiẹ̀ wá yíjú, adúrógbò mùsùlùmí tó wà l'Ógbómọ̀ṣọ́ yìí, ẹ mọ̀ pọ̀ tó wọn. Ẹ má dá wàhálà tipa kó wà ò ní ká. Bí yàn, bí kí nǹkan wọ́n yìí náà tó, ẹ má tún fi míì kún. Ẹ má fogun ẹ̀sìn kún, ẹ má tàjẹ́ ẹlẹ́. Kí la fẹ́ gbà ń bẹ̀, kí la fẹ́ géènì ń bẹ̀? Àwùjọ tá ń tọrọ àlàáfíà fún, tá ń tọrọ ọ̀gbáyé gbádùn rọrùn fún, kí ẹ̀ tó máa farú nǹkan báyìí lẹ́sẹ̀. Ẹgbà tí mo mú dé, ẹwà àwọn tó wá èyún bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé Yorùbá máa dásà kan, wọ́n ní ọba ba lórí ohun gbogbo. Ọba ṣe kí ni? Ọba ba lórí ohun gbogbo. Àfáà, kó tó di pé colonial master, kò sí ẹni tí yọba lọ́wọ́ wò, ọ̀pọ̀ tán dá sásà ni. Wọ́n ní wípé ṣe kò sọba tí mú jẹ. Àfáà, kí colonial master sí tó dénú ni. Lọ́wọ́lọ́wọ́ tá a wà, ibẹ̀ yẹn bá dán wò, ilẹ̀ ṣòro gbẹ́sẹ̀ lé, èèyàn ṣòro pa fún ọba lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá tiẹ̀ wá lọ dán wọ́nrán wọ́nrán wò, tán bá mú ọlọ́mọdé ojú sẹ́wọ̀n. Orí adé tí èsùn ta, yóò sunú ẹ̀wọ̀n dánwò. Tán bá dá a láàmú, àwa bèlè ń ta sí ẹ̀ tó lè gbé adé wọnú kóòtù gan pẹ̀lú. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀. Ọlọ́mọdé kí lu tó ní wàhálà kéyìí tó ní ìkọlọ́mọba fomi tútù sí i, kọlọ́mọ ṣàánú wa. Gẹ́gẹ́ bí nǹkan tá a wà ń bá lọ, òun ni pé ní Tẹ̀fẹ́ wá fẹ́ include mẹ́rin, tẹ́fẹ́ fi ìmáàmù sábẹ́ ẹ́n, á ní ẹgbẹ́ láti bòmíì náà. Àwọn olórí àwọn kánù lẹ́tà ẹ kọ́kọ́ lọ mú jáde ná. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní wípé àwọn ọba tó ti jẹ síwájú yín, Ọlọ́run ọ̀gbáyé lẹ̀fẹ́ nìkankan, ẹ lọ mú lẹ́tà wá látọ̀dọ̀ tiwọn náà wípé báwọn náà ti máa kọ́ ọ́nù. Ní ìtẹ́ ìsọ́nù fídíò tápìlẹ̀ yìí nísìnyí sí ń jọ mọ́ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ pé nǹkan kan ò yé yín pàlú tẹ́ wà gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ̀ sọ ní o. Ẹ̀dá gbọ́n tí kábíyèsí sọ fúnra wọn.
That's very important. What challenges do you when you get to the throne?
Face when you get to the Oh, the first major one is the tradition.
Bàbá ló máa níbi ìjọba wọn.
It's the traditions of the people. Because number one, I've only three times. I've only slept there for one night twice. And another, the third time, I was there for about 30 minutes. So I do not know the people. And this tradition is not a tradition I know. I've lived abroad. I've been living abroad since 1983. Forever.
Kábíyèsí wípé ní challenges wo náà kàn tó lágbára jù fúnra ara kábíyèsí ní sọ ń bẹ̀ wípé àìgbélé òun ò sì mọ kí ni àṣà àti ìṣe tí wọ́n ń ṣe nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Báwọn bá gbélé rí ẹ̀mẹ́ta náà ni ẹ̀wọ̀n kan ẹ̀mẹ́ta péré, ẹ̀mẹ́ta yíwọ̀n tí ẹ̀kan wá. Àwọn afọbajẹ àwọn tán máa nífá ní máa mú yàn tán yan kan ní o, bóyá fásì ń sùn àbí kó ṣe pé ifá bí sí ń bò mí ti ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ní ọjọ́ mọ́ pé ẹni yóò gbé lójú ẹ̀mẹ́ta lọ. Ẹ dákun torí Ọlọ́run ẹni. Kò sí òfin Nàìjíríà tó fún yín ní àǹfààní bẹ́ẹ̀. Ẹ sì lè rẹ́ nìkan kan mú wá nínú àwọn tó síwájú yín táwọn náà ṣe kíní o, táwọn náà lò tí jẹ́ ìkankan nínú àwọn àmọ́mù nílùú Ògbómọ̀ṣọ́ àbí ìlú ibòmíì náà. Ẹja mọ̀ sọ. Bákan náà ni pé ní ẹ̀ ń béèrè, ẹ fẹ́ gbà lọ́wọ́ odidi ìmáàmù ìlú. Ẹ mọ̀ tán pè ní ìmáàmù ìlú ni. Subhanallah. Ètò ẹ̀sìn mùsùlùmí nùlú, ètò ìgbésí ayé mùsùlùmí, gbogbo tó jẹ mọ́rọ̀ ẹ̀sìn, ká pa àwọn èèyàn sákèsí, ká fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́. Ẹ sì wá wo action, ẹ wo àwọn performances ìmáàmù ilẹ̀ ìgbà tí wọ́n jẹ ìmáàmù nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ìmú ẹ̀ lè retí bẹ́ẹ̀. Àṣẹ tó ṣe pé ní chairman local government ẹ̀ lè gbà lọ́wọ́ ẹ̀, kánsílọ̀ àdúgbò gan ẹ̀ lè gbà, kánsílọ̀ àdúgbò ẹ lè ṣe kíni, ẹ lè sọ fún un pé ní kọ́mọ wá gbàṣẹ lọ́dọ̀ yín torí pé ẹjọba ìlú. Ntẹ́ ẹ̀ bá wa lè gbà lọ́wọ́ kánsílọ̀ àdúgbò, lọ́wọ́ chairman local government, òun lẹ́wàá gbọ́ lọ́wọ́ odidi ìmáàmù ìlú tó ṣe pé ó ṣeé ṣe ń gbà míì kí kánsílọ̀ náà kóun náà jẹ́ mùsùlùmí, kí chairman abẹ́ rẹ̀ ní ọ wà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ tẹ̀ tún dáadáa wò báyìí náà. Ìjọba Ògbómọ̀ṣọ́ gbà wípé ìmáàmù lẹni yìí bí?
Nígbà tó kàwé gboyè ṣe ìdọ́dọ̀ rẹ̀, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀kan yín, ẹ̀ntọ́rọ̀ rẹ̀ ọ̀wá kẹ̀yìn ẹ fẹ́ máa wá máa pàṣẹ fún un. Àà ní èyí ń lẹ wá ń sọ fún pé kó máa wá gbàṣẹ lọ́wọ́ yín. Ẹ dákun torí Ọlọ́run, tó bá tiẹ̀ wá hápùn wípé ìbálò dáadáa ń bẹ láàrin ìmáàmù àtọba, ṣé ń tó wá kù ni pé ní kí ìmáàmù mọ́ wá gbàṣẹ lọ́wọ́ ọba? Láíláí kò lè ṣẹlẹ̀. Pẹ́tọ̀ òun wá ń lọ báyìí, òun lọ báyìí o, létò àpọ́nlé, ìfúnnilápọ́nlé pé àjọ wà papọ̀ nìkan ní kàn túmọ̀ sí, kìí ṣe nǹkan méjì, kò sí nǹkan míì tó wà ń bẹ jù bẹ́ẹ̀ náà lọ. Bákan náà ni wípé ní ẹjọ́ lẹ́jọ́ ní kóòtù ni, àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, òun náà ni wọ́n ní kọ́lọ̀ mẹ́ǹtẹ́ẹ̀nì wà láàyè ara rẹ̀ náà. Òfin tán fún kálukú yín nù ni, èyí ṣe títẹnìkan mọ̀ wá di tẹnìkan lọ́wọ́. Ṣé léyìí gan ní kò túmọ̀ sí pé ní ẹ̀ ń sì tayọ ààlà sí òfin orílẹ̀-èdè wa gan? Pẹ̀lú kóòtù ti fún yín ní injunction wípé ní kẹ́ lọ maintain status quo, ẹ̀wá dé yín wò tó yín ẹ̀tún wá nága. Èyí ṣe tọ́rọ̀ àwọn ará bíi tiẹ̀ wá rí báyìí, èyí ṣe tí máa rí báyìí lọ́pọ̀lọpọ̀ gbà. Àfi kí mùsùlùmí ó lákìyèsí ká mọ̀ tá a bá ń ṣe. Àwọn ò ní kíyàn domi ìlú rẹ̀ rú, a sì ní kíyàn dayé rú. A'udhu billah, Ọlọ́run ọ̀ràn nábì wa bẹ́ẹ̀, a sì kọ́ nù kan tá a bá nù lànàbì wa bẹ́ẹ̀. Àmọ́ ẹni tí ó bá yànyàn jẹ, ẹni tó fẹ́ yọwọ́ yàn kó mi nǹkan tó jẹ́tọ̀ rẹ̀ láéláé, fúnra ara ọba, fúnra ara wọn, àwọn náà láwọn ò gbà pé ìmáàmù lẹ́ni yìí. Ẹni tẹ́ gbà pé ìmáàmù lẹ́sẹ̀ á mọ kúérì rẹ̀. Nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá wa gan, àfikọ́ Ọlọ́run ó ṣàánú. Bí nǹkan bá mọ́ wá ṣe wá, ọ̀rọ̀ Islam ló wá di ń tọ́wọ́ ṣe wípé ní ọba tí è ṣe mùsùlùmí tó láwọn aṣíwájú tiẹ̀ náà. Ẹ dákun, ọ̀dà ẹ jẹ́ n ṣàpèjúwe báyìí fún kábíyèsí báyìí, ó lè bá yé wọn àtàlùmọ̀ níbi náà lápapọ̀ àtẹlùmíì náà, wípé ní bàbá Adébóyè tẹ́ ẹ kúnlẹ̀ fún, olórí ìjọ ni wọ́n fa, olórí ìjọ kan nínú Kìrìsìtẹ́nì, nínú àwọn ìjọ Kìrìsìtẹ́nì. Ẹ gbọ́, bàbá Adébóyè tí kábíyèsí Ògbómọ̀ṣọ́ kúnlẹ̀ fún, olórí ìjọ kan ni wọ́n nínú ìjọ tó wà nínú Kìrìsìtẹ́nì. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n mọ̀ sọ olórí ìjọ, olórí mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ mọ́ ni wọ́n. Ẹ tí ì rí ìyàtọ̀ láàrin méjèèjì, ẹ tí ì rí ìjúni lọ. Tó ìmáàmù kò síbi tó wà nínú òfin kankan, kò rẹ̀ síbi tó wà nínú àṣà Yorùbá náà wípé abẹ́ ọba ìlú ní máa wà. Ṣé ń gbowó oṣù lábẹ́ ọba ìlú ni? Sọwájọ́mọ ọba ìlú ni? Tán bá ń fún kábíyèsí lọ́wọ́ pé ń tọ̀ gẹ́gẹ́ bíi pé olórí ìlú, wọ́n mọ̀ fún ìmáàmù náà lọ́wọ́ wípé olórí mùsùlùmí nù ìlú. Olórí kan ò dí kan lọ́wọ́. Olórí kan ò ṣe kí ni o, olórí kan ò dí kan lọ́wọ́. Kóńkálùkù ń mẹ̀ntẹ́nì lé ní ara rẹ̀. Ẹ pèpè sí àlàáfíà, ẹ pèpè sí ìbára ẹni gbípọ̀ lọ́nà tó gbà dáa, ẹ di ẹ̀sìn yín mú, kóńkálùkù náà di ẹ̀sìn rẹ̀ mú. Àwọn tẹ́ ẹ máa pàṣẹ bẹ́ẹ̀ fún, ẹ bọ́ sínú ẹ̀sìn yín, ẹ pàṣẹ bẹ́ẹ̀. Àyíbẹ̀ tí jọba ìlú yìí, ǹjọ́ lórí àwọn ògbó nínú ìlú, ǹjẹ́ ń pàṣẹ fún pé kó náà máa kọ ìwé permission wá kó tó di pé yóò ṣe nǹkan kan? Tán bá ṣe ẹ̀wà gbé ọba oníṣẹ̀ṣe lẹ́jẹ̀, kìí sọba mùsùlùmí lẹ́jẹ̀, ẹjọba mùsùlùmí ni. Ẹjọba mùsùlùmí bẹ́ẹ̀ bá ẹ tó bá fẹ́ pàṣẹ fún mùsùlùmí kí ó jọba mùsùlùmí, yóò jẹ́ mùsùlùmí, ó wà nímọ̀ nípa tán pè ní Ìsìláàmù. So bí àwọn àlàyé ní ṣe rí ní ṣókí nù ni.
Eléyìí ní ó wá jẹ́ kí mi ọmọ pa àwọn èèyàn kan káàkiri inú ayé tí wọ́n jẹ́ mùsùlùmí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kìí sọ̀rọ̀ tíyẹn máa dákẹ́ wò ó. Àsìkò tá a máa ń sọ wípé ní differences láàrin wa kó mọ continue kọ́ yìí, differences láàrin mùsùlùmí síra wa, ká correct ara wa, ká pera wa sákìyèsí. Tá a bá ti kúrò lórígun bẹ̀rún tán, orígun pé a fẹ́ kọjú àwọn tí ìbá tí wọ́n fẹ́ tí ìsìláàmù, tí wọ́n fẹ́ kí ìsìláàmù ó dúó, orígun tá a jọ̀sọ̀ yẹ ọ̀kan ni. Èyí ń bá wọn ní ó wá jẹ́ kí n padà sọ́dọ̀ àwọn Organization of Ògbómọ̀ṣọ́ Muslim, Organization of Ògbómọ̀ṣọ́ Muslim. Ẹni iṣẹ́ tó pọ̀ ṣe. Eléyìí tó wà nílẹ̀ yìí, bá a bá rá wọn kan tí wọ́n ń tẹ̀lé ìgbésẹ̀ tó bá ń gbé láti máa fi hàn ìmáàmù léèmọ̀, má gbàgbé o, kó o sì rántí wípé ìmáàmù yìí ń tiẹ̀. Tọ́ ọ bá ti wá ta olórí mùsùlùmí fẹ́ni tí èsè mùsùlùmí, tẹ́ ń pé ẹ máa so kábíyèsí, ẹ máa sọ àwọn ń bẹ lẹ́yìn yín. Tọ́ bá ṣe pé nítorí kó lè bá jẹ́ ìmáàmù ni, mọ̀ wípé ní kòtò tó ń gbẹ́ lọ́wọ́lọ́wọ́, ibẹ̀ ni wọ́n sì wọ́n náà sí. Ọ wá yẹ̀yẹ́ mùsùlùmí, ó dojú ti mùsùlùmí ju tí wọ́n rò lọ. Tọ́ ọ bá ti lè gbà kí wọ́n fokùn sí ìmáàmù lọ́rùn, tó ń pàmpà kábíyèsí pé kán máa bá ǹsó, kán máa continue, tẹ́ẹjọ kún, tẹ́ẹjọ mọ̀ ọ́n, tẹ́ẹjọ ṣègbìmọ̀, tẹ́ẹjọ pé bíríkó tó kún lè bá yọ ìmáàmù kó ń bẹ́ẹ̀, tán bá yọ ọ́, tẹ́ ẹ bá bọ́ sí tọ́lọ̀ bá fún yín ṣe, Ọlọ́run ò sì ní fún yín ṣe, kìí ṣagbára yín. Tán bá wá yọ, tẹ́yìn bá wá débẹ̀, àà bọ̀yíbọ̀yí tẹ́ ẹ ṣe sin ọba tí è ṣe mùsùlùmí kò ní mọ níwọ̀n. Tó bá ṣe pé ìtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ fẹ́ fi pílíìsì ọba ìlú ni. Ìlú tó bá padà yóò pọ̀ jù báyìí lọ. Kẹ́ lọ dì mú dáadáa. Àwọn eléyìí, Ọlọ́ni walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Yahudi àti Nasara tẹ́ ń lọ gbé wọn lọ́wọ́ nítorí pé kọ́mọ ya yín lè bá ṣubú, kó lè bá yẹ̀yẹ́, ẹ rò pé wọ́n gba tiyín àbí? Bẹ́ẹ̀ tẹ̀lé ìlànà wọn, wọn nígbà tiyín láíláí, wọn ní yọ́nú sí yín. Ó túmọ̀ sí pé ìtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ fi hàn mùsùlùmí ẹgbẹ́ yín lè mọ̀, kò lè pílísì ẹni tẹ́ fẹ́ kẹtẹ́ tẹ́ fẹ́ pílísì kò lè yọ nínú. Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ sanná ní jù bẹ́ẹ̀ lọ, ẹ hàn mùsùlùmí lè mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ dáwùjọ mùsùlùmí jù bẹ́ẹ̀ rú jù bẹ́ẹ̀, ẹ dáwùjọ mùsùlùmí rú jù bẹ́ẹ̀ lọ, ẹ hàn mùsùlùmí lè mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ da mùsùlùmí láàmú jù bẹ́ẹ̀ lọ, ẹ padà wá da àlàáfíà lú Ògbómọ̀ṣọ́ náà láàmú jù bẹ́ẹ̀ lọ. Láàmúlẹ̀ ló kù. Tẹ́ bá ti wá rẹ́dì bẹ́ẹ̀, Ọlọ́run wá gba àṣẹ àti ìdarí Ìsìlámù kúrò lọ́wọ́ tiyín náà. Fa in tatawallaw yastabdilillahu qawman ghayrakum thumma la yakunu amthalakum. Ọlọ́run tẹ́ bá lẹ́ẹ̀ ní dáhùn, tẹ́ bá lẹ́ẹ̀kẹ́yìn, ọ̀pọ̀ níwájú Ọlọ́run tí ó fa àwọn míì rọ́pò yín tí wọ́n ní dàbí yín. Àwọn eléyìí tí mo sọ yìí báyìí, àwọn tí mo ń bá wípé anybody tó bá wà lábẹ́ wípé ní ẹ máa fínná mọ́, ẹ máa fínná mọ́ tọ́lé há lẹ́nu rẹ̀ lọ́hùn-ún, ẹ hàn lè mọ̀, ẹ dà á láàmú, ọmọ yẹ̀yẹ́ ni, continue múra. Ẹ ọ̀kárẹ̀ múra dáadáa. Ìgalà tó lé ìgalà ẹgbẹ́ rẹ̀ fún kìnìún ni. Níjọ́ kìnìún bá jẹun tán, tẹ́bí bá pa, àbọ̀ ń bọ̀ wá sórí tiẹ̀ náà. Àmọ́ àwọn tí mo ní mo pè lẹ́ẹ̀kan ní Organization of Ògbómọ̀ṣọ́ Muslim, mo pè wọ́n, mo tún pa àwọn míì náà, a tún pa àwọn míì náà pé ń tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ sẹ́yìn nìkan kọ́, ọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́ náà wà ń bẹ́ẹ̀. Torí bá a ṣe dákẹ́ ńgbà ti lẹ́tà alákọ̀ọ́kọ́ tán ní kábíyèsí, tán ní ìmáàmù bú àwọn tó ń kálukú ń wò pé ní á fún yanjú rẹ̀, ọ̀rọ̀ láàrin wọn ni. Tá a dákẹ́ ń bi ẹlẹ́ẹ̀kejì, ìmáàmù yín àwọn kan, ẹ dákun torí Ọlọ́run, wọ́n yan mufti. Ṣé mufti wá jẹ́ ọ̀rọ̀ tán máa ń yàn?
Yorùbá tán láwọn lẹ́sìn ìṣẹ̀ṣe, mufti kí ọlọ́kan mufti pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ọba oníṣẹ̀ṣe lẹ́jẹ̀ ìjọba mùsùlùmí. Ẹni tó wá ń di ètò mùsùlùmí kìí sábẹ́ ẹ̀yìn lọ́wọ́, kìí sọmọ abẹ́ ẹ̀yìn, kò sófin tó gbé e babẹ́ ẹ̀yìn láti bo síbo. Àwọn yan mufti, wọ́n yan council ulama, wọ́n yan amirul wa'idhin, olórí òun wà sí. Ṣé olórí ògbóni ni wọ́n yàn? Ṣé olórí ọmọ ìjọ ni wọ́n yàn? Ẹ dákun torí Ọlọ́run, kí ni bóò ní kábíyèsí ó ti yanjú ẹ̀ tán bá tẹ̀ wá kó déwájú wọn gan? Ìpé ọ̀dà o, agbọ́ntẹ́ wí o, àwọn ẹlẹ́fẹ́ yàn àà sọ lọ sọ bẹ́tí mu kátẹ̀kọ́. Ẹ mọ̀dá sọ̀rọ̀ òfin, ẹja gbé ilẹ̀ wípé ó yá, ẹja gbé ilẹ̀ àà láti bo síbo ó ṣe wá jọra wọn. Níbo ni wọ́n ti ń pèrun tí Kìrìsìtẹ́nì ti ń sàlù alápò náà fẹ́ kí? Wọ́n sọ̀rọ̀ ìmọ́ra, wọ́n sọ̀rọ̀ káàkírun, wọ́n sọ̀rọ̀ ìwẹ̀ Ìsìláàmù. Kí ló kan Kìrìsìtẹ́nì ń bẹ? Kí ló kan ẹlẹ́bọ ń bẹ? Kí ló kan oníṣẹ̀ṣe ń bẹ? Wọ́n ń wẹ̀rú ẹ̀ ni, wọ́n ń kírun, wọ́n sàlùwàlá ni, wọ́n sọ̀rọ̀ zaka, wọ́n sọ̀rọ̀ hajji, wọ́n sọ̀rọ̀ àwẹ̀, wọ́n sọ̀rọ̀ àkídà mùsùlùmí. Kí ló kan ọba ìlú kan bẹ? Kí ló kan tiẹ̀ ń bẹ? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Ọba ìlú tó bá kàn ó jẹ́ mùsùlùmí nù ni. Tó bá ti wá jẹ́ ọba tó jẹ́ mùsùlùmí, abẹ́ ìmámù ìlú ni ó wà, torí oyè àwọn bàbá rẹ̀ ló jẹ. Ẹ̀sìn ni ó yàtọ̀ sí di oyè tó jẹ nì. Ẹni tó bá wá jó lórí ẹ̀sìn tán tí mo jó lórí ẹ̀sìn nígbà táwọn bàbá rẹ̀ ti wà, ọ̀dọ̀ náà mọ̀ darí ẹ̀ sí. Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó mú wa dó lórí dáadáa. À ń pàlú mọ̀ nẹ́bí lẹ́ǹkan sí ìtọ́ wà nílẹ̀ yí ọ̀rọ̀ wa ni a kì í dúó wò ó. Tàbá òkú Ògbómọ̀ṣọ́ ni kì í sàwà wàhálà tá ń fà lẹ́sẹ̀ ọmọ níwọ̀n. Ibì kan lọ̀rọ̀ hijabu ti bẹ̀rẹ̀ tó padà wá kárí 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 fá títí kọ́dọ̀ tó dé lọrin náà. Ibi tẹ́ ti mọ̀nú báwọn tẹ́ ń sọ pé ńgbà náà pé ẹ̀ ń pèpè sí ìjọmọ èèyàn, humanity lẹ́ ń pèpè sí. Àwọn ọ̀rẹ́ dí ọ̀rọ̀ humanity kan fẹ́ gbẹ ẹ̀sìn yín lọ́wọ́ yín kẹ́ ẹ̀ dé lérí ibú ni. Wala yazaluna yuqatilunakum hatta yaruddukum an dinikum in istata'u. Ọlọ́run ni wọn ò ní yẹ̀, wọn ò ní gbò, wọn ò ní dẹ́kun, wọn ò ní dáwọ́. Yuqatilunakum, wọ́n máa bá yín jà, wọ́n máa dèdè, wọ́n máa hàn yín lémọ̀, wọ́n máa dà yín láàmú, wọ́n fúnlẹ̀ mọ́ yín, wọ́n lo agbára. Liyaruddukum an dinikum, kan lè bá a dá yín padà kó ń di ẹ̀sìn yìí nìtàn bá ní kápá ni o. Ọlọ́run ò ní fún wọn ní kápá lé mùsùlùmí lórí. Ẹ bá a sọ fún ọba Ògbómọ̀ṣọ́ ìpè lẹ́yìn ìgbà tí wọ́n jẹ́ ọba tán nílẹ̀ tó ti pé lánàá rẹ̀ kìí ṣe ilẹ̀ mùsùlùmí, àwọn tí wọ́n jẹ́ ọba fún àwọn náà làwọn tó ṣe pé ní àṣà àti ìṣẹ̀ṣe wọn nù ní. Ẹ tún wá jẹ́ Kìrìsìtẹ́nì, ó di méjì. Tọ̀ Kìrìsìtẹ́nì tó bá wá sábẹ́ gẹ́gẹ́ bíi pé bóyá ẹjọ́ wà lẹ́yìn pásítọ̀ Adébóyè, bàbá Adébóyè, tẹ́jọ wà nílànà wọn, àbáwọn míì táwọn náà wò pé ẹjọ́ jẹ́ ọ̀kan, ẹjọ́ kóra yín pọ̀, mùsùlùmí kò sí lábẹ́ yín, ní tó dájú nù ni. Lẹ́yìn náà ni wípé ti wà tipẹ́tipẹ́, Islam náà rí fà sí nímọ̀lẹ́ ẹ̀sìn àwọn táwọn ṣe náà ti wà. Ọ̀sán gangan ní Kìrìsìtẹ́nì wọlé dé. Ẹ wá padà sọ́dọ̀ àwọn méjèèjì lánàá wípé níbò lẹ ti ń ṣe tó rẹ̀ sọ́nù fídíò níta play wípé ní tí ò yé yín pọ̀, ẹ mọ kọ́sọ́ọ̀mù ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ àbí ẹ mọ tradition ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Nígbà tẹ́ ẹ bá ti wá mọ bó lẹ ṣe wá ń dá sí yìí, ibi tí tíbi ẹ bá yé yín ẹ fi mọ́ ń bẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀fì mọ́ kejì fẹ́ tí wọ́n wá gbé wá sádùúgbò wá yìí. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó mú wa dé lórí déédéé. Tíyẹn bá wá ń lára ẹja tún gbé báyìí náà pé àbó ṣeé ṣe kó ṣe pa ara wọn kan táwọn náà wá jáde níbì kan wípé ní àwọn náà lẹ́tọ̀ọ́ sí ìmámù ìlú táwọn fi kábíyèsí jà ní. Tó bá rí bẹ̀ kábíyèsí, ẹ má sọ̀rọ̀ ayín dẹran jà. Ọ̀rọ̀ Ìsìláàmù ló wà lẹ́yìn, mùsùlùmí ní mọ yanjú ẹ̀, onímẹ̀sìn ni ó sì yanjú ẹ̀. Mọjọba ìlú, mọjó lórí ìlú ọ̀yàn, ẹ gbọ́sẹ́, mọ jẹ́ ọba ìlú, mọjó lórí ìlú kọ̀yán. Kọ́dà no constitution wa, anything tó bá ti ṣe pẹ̀lú Islam, Ta ní máa dájọ́ ẹ̀ ní oṣù wa tó nú àwọn case tó bá wà nílẹ̀ yìí? Ta ní máa dájọ́ rẹ̀? Ṣé traditional ruler ní ó dájọ́ rẹ̀ ni? Láéláé. So ní ṣókí, kọ́lọ́run ṣàánú wa, kọba ní ọmọdún lórí dédé. Mùsùlùmí lápapọ̀, àsìkò tá a mọ́ sùn pọ̀ la wà yìí, àsìkò wá jí la wà. Àwọn dìdìrìn, àwọn karambà ní tán ń pera wọn láàfáà àbí celebrity, àbáwọn tán ń pera wọn ní humanist àbí kí náà ń pera wọn, wọ́n tẹ̀lé wọn. Àìmọ̀kan pọ̀ láwùjọ wọn gan aláì tààlà gbófin ilẹ̀, ànábì náà gbófin ilẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí tó tẹ̀lé nù ní tó wá gbọ́ àwọ̀ pèpè sí kómi ìlú kankan dàrú, a sì pèpè sí wípé káwá lọ mọ́ jagun ẹ̀sìn ìlú kankan. A'udhu billah, kò sí tán pè lógun ẹ̀sìn lọ́wọ́ tá a wà yìí. Bá láàfin oṣù ìjọba nù ìlú wa Nàìjíríà, kọ́nà bá ní sí rọrùn, kájọ wọ́ọ̀kù tó wọ́ sí ẹ̀. Ẹni tó bá fẹ́ bà á jẹ́ ni kájọ sí kí ni o, kájọ gbé ọ̀rọ̀ rẹ̀ jáde bá ṣe gbé jáde yìí, fún kálukú tọwọ́ ọmọ bá sọ. Tẹ́bà ti pé ní ẹ bá ń fún òfin ìlú wa ní rìgáàdì kábíyèsí.